Ẹ ṣeun. Mo wá wo àwọn iṣẹ́ yín kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ yín ó fi jẹ́ pé kí ló dé tí ẹ̀yin máa ń fòró ìyá àbèjì?
Àwọn gangan wọn máa ń fòrò wa.
Ìyá àbèjì, ẹ gbọ́.
Ta ni máa ń fòrò yín?
Ẹ̀yin lẹ máa ń fòrò wa.
Èmi lèmi máa ń fòrò yín. Ṣé ẹ̀yin sọ fún mi pé ẹ̀ ń bọ̀ wá sí ọ̀dọ̀ MC Love? Ẹ̀yin sọ fún mi pé ẹ̀ ń bọ̀.
Ṣé bẹ́yìn lẹ kọ́kọ́ kú òlé?
Ìgbà tí mo wá kọ́kọ́ kò lé, èbí mo ní ẹ máa dílé mú ni, ṣé létà ẹ̀dìmú rẹ̀?
Ṣé bá a bá ń bì ni?
Ok, ẹ bá mi ń bì. Kí ló mú yín tẹ̀ lè pè mí pé à ìyá àbèjì o, a ti fẹ́ kú òlé?
Ṣé ẹ̀yin sọ fún wa ìgbà tẹ́ ń bọ̀?
Ẹ máa gbà mí torí Ọlọ́run. Ìtù máa sọ fáwọn ọmọ tí mo bínú pé ibi tí mò ń jáde ní mò ń gbàṣẹ lọ́wọ́ yín.
Àwọn sáwà náà wà máa gbàṣẹ lọ́wọ́ yín ni.
Mo mọ̀ sóríire o, àṣẹ mọ̀ dánwó ọmọ mi lọ́rùn.
Àṣẹ dọwọ́ Ọlọ́run. Àṣẹ dọwọ́ Ọlọ́run.
Ìwọ ni àṣẹ dọwọ́ ọmọ. Àwọn wọn máa ń dá wàhálà lẹ̀.
Ṣé ẹ̀yin olóòtú, it's like this guy threatening me a lot.
No, you are not threatening us.
You don't threaten me.
Yes.
You don't threaten me.
Yes.
No problem. Ilé lápò tí jókòó dé di, I go catch you for home.
Ẹ tún ti ń threaten wa.
Ẹ gbọ́, ẹ̀yin náà kí ló dé tẹ̀ ń threaten ọmọ?
Àwọn ọmọ yìí ò ṣe é gbójú bọ̀rọ̀ fún.
Kí ni ìtumọ̀ ilé làpò tí ń jókòó dèdí?
Àwọn ọmọ yìí wọn ò ṣe é gbójú bọ̀rọ̀ fún.
Kí ni ìtumọ̀ ilé làpò tí ń jókòó dèdí?
Onílẹ̀ mọ̀ pé 18 years ni mo lò lábẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́. Onílẹ̀ mọ̀.
Àwa náà mọ̀.
Ẹ ṣe ló máa o.
Àwa náà mọ̀. Gbogbo ìgbà tí wọ́n fi kó mọ́ wèrè gan, gbogbo ẹ̀ la mọ̀.
Ẹgbẹ́ mi sọ. Ẹgbẹ́ nu yín sọ.
Kí ló ṣẹlẹ̀ tó fi wá wọ́n sì á kó ìyá Swaga mọ́ wèrè?
Ẹ̀ẹ̀mẹ́ta wọ́n kó ọmọ wèrè.
Kí ló dé?
Ìjọ alákọ̀ọ́kọ́ wọ́n fẹ́ lọ ra búrẹ́dì. Ìjọ ẹlẹ́ẹ̀kejì wọ́n fẹ́ lọ ṣe índómì. Ìjọ ẹlẹ́ẹ̀kẹta.
Ṣé ńgbà bó lẹ́sẹ̀ wá kó bẹ̀?
Àwọn fámìlì náà ló dáwó tá a ti lọ gbà wọ́n níbi tí wọ́n ti ń tọ́jú wèrè.
Ẹ ìyá Swaga, ẹ gbọ́, ẹ̀yin náà ẹ máa kíyèsí ibi tẹ́ máa rìn sí.
Ọlọ́mọdé aláàrin fẹsẹ̀ sí ni jàre. Èmi mo ti mọ́tò wọ̀ ni.
Ẹ ti rí.
Mo ti mọ́ àmọ́ èjì rẹ èjì rẹ ẹ rí tí mò ń rí o.
Níbo ẹ ń lọ gangan?
Kí lẹ̀ rí?
Ẹ wojú àwẹ̀ dáadáa. Òun náà jẹ́ ń tọ́jọ́ kó ọmọ wèrè lẹ́kọ̀ọ́.
Àwọn ò sí ń bẹ̀, ẹ̀yin àti ẹlẹ́jọ́ wà ń bẹ̀.
Àti pé wèrè rí wèrè kan.
Wèrè ló mẹsẹ̀ wèrè tọ̀.
Ẹ gbọ́, ṣé ìyá Swaga wèrè bó o?
Rẹ́rìn ná, rẹ́rìn ná. Rẹ́rìn díẹ̀, rẹ́rìn díẹ̀. Àlọ́ ní ó ní ṣé ìwà ní mi tọ́jọ́ kó ọmọ wèrè.
Àwọn ò lè dá sí i torí wèrè ló dá wèrè mọ̀.
Orí yín ti dàrú. Ìyá ta ló wà wájú yín?
Ìyá wa.
Ta ló wà wájú yín?
Ìyá wa.
Ẹ táwọn lè ń pè wèrè.
Ìyá Swaga.
Ok, ta ni ìyá Swaga?
Ìyá wa.
Ok, ìyá yín ń wèrè báyìí.
Rárá, ìyá Swaga.
Kò sí problem. Olóòtú continue.
Ẹ ńgbà tẹ wá sọ ní ìsìn pé wọ́n jọ kó àmọ́ kìnìún ni. Sáìdì bo ni wọ́n ti kọ́ ẹ̀yìn?
Ẹ má wo ní Ìkẹjà náà ti kó èmi. Ibo náà ti kó ẹ̀yin?
Ara wọn pè mí rí.
Ok, wọn ò kó yín rí. Wọ́n máa padà kó ẹ̀yin náà ni.
The only thing tí mo lè rántí ni wípé nígbà tí a fẹ́ ṣe birthday, a kó àwọn oúnjẹ kọ̀ọ̀kan, a ní ká lọ fi ṣàánú fáwọn wèrè. So a lọ a kó.
Aláwẹ̀ ni ṣé wọ́n ìwà ní àlọ́ òní ojú mi ètò mi jẹ.
Kọ́mọ̀ jẹ́ pé nígbà tá a gbóúnjẹ wá, ó ní ẹ̀yìn rí mi.
Kò sí gbogbo ìgbà tí wọ́n mú ìyá Swaga mọ́ wèrè, kò sẹ́ni tí wọ́n jọ kún ọmọ wèrè tí wọn ò dá mọ̀.
Kí ni tẹ́yìn náà wá túmọ̀ sí? Kí ni tí ìyẹn ń túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí wípé wọ́n jọ kó wa ni.
Àwọn ò sọ bẹ́ẹ̀ o, ìyá wa ò sáà lè máa parọ́.
Èmi ni wọ́n ń parọ́, àbí èmi ni ń parọ́? Mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Àfi tí ìbálẹ́lẹ́dàá tèmi ló kù pẹ̀lú rọ́ọ̀bù tẹ̀ ń pa mọ́ mi. Àfi tí ìbálẹ́lẹ́dàá mi ló kù, mo fà yín lọ́lọ́run lọ́wọ́.
Ṣé èmi náà wà máa parọ́ ni? Èyí àdàgbà tó bẹ́ẹ̀ kó tó máa parọ́ àbí bò ní èjì rẹ̀? Bọ̀ tó bá ti ní pé wọn ò jọ kó wa mọ́ ìta ń sọ yìí, ẹ forget ẹ̀.
Àbí kọ́ lọ́wọ́ ṣàánú wa. Nígbà tí ẹ̀yin náà àwọn èjì rẹ̀ gbé yín lọ́kadà, ẹ wá lẹ́ fẹ́ ṣẹ̀yọ́. Ibi tẹ́ ẹ̀ ti ń ṣẹ̀yọ́, ẹ̀ kọ̀ǹtàn ẹ̀yin tán kọ sí ara ibi tẹ́ ẹ̀ ti ń ṣẹ̀yọ́, ẹ̀ ká dáadáa.
Ẹ̀yin ọmọ pé ẹ̀yin bí tọ̀ bá múyàn, tó múyàn kàkàkà, èèyàn ní wo tí wọ́n kọ sára lé tó fi tọ̀. So èmi ò mọ tọkọ bẹ́ẹ̀.
Àwa la tiẹ̀ rí.
Ẹ̀yin lẹ rí.
Àwa là máa ń rí. Gbogbo tí ó bá ṣe án, àwa là á rí.
Gẹ́gẹ́ bí arínúróde olùmọ̀ràn ọkàn ńgbẹ̀ wá rí tẹ̀ wá sọ fún Ìyá Swaga.
Bẹ́ẹ̀ni. Bá a ṣe rí báyìí la ṣàlàyé fún wọn, ṣùgbọ́n wọn ò ní gbà.
Ẹ tiẹ̀ ní sùúrù, ẹ ní sùúrù o. Èjìrẹ́.
Má.
Èjìrẹ́.
Má.
Èjìrẹ́.
Má.
Tí àwọn Haúsá bá fẹ́ para wọn, èjìrẹ́, bó wọ́n ṣe para wọn?
Àwọn Haúsá wo?
Tí àwọn Haúsá tí wọ́n bá fẹ́ para wọn nínú fíìmù, bó wọ́n ṣe para wọn?
Ẹ ní nínú fíìmù.
Adiamu.
Kabiru.
Adiamu.
Kabiru.
Wallahi, you no go better for you.
Why you no go better for me?
You come to my house, you carry seven suya, you no go me take hobo.
Wallahi, I no carry your suya.
You no carry my suya.
Allah.
You no carry my suya.
Wari ka You go kill me for here.
Wallahi, I go kill you for See dagger, I go kill you.
Dagger dey here too.
You bring dagger to my house.
Allah.
Wà wọ́n para wọn nù.
Ẹ kàn imagine àwọn India wọ́n fẹ́ para wọn, èjìrẹ́, bó làwọn India ó ṣe para wọn?
Zurikiniya, paturikina, burikitizandiniya.
Zuriburi neyi, patuliki neyi, zuriburi neyi, patuliki neyi, twà wọ́n para wọn nù.
Àwọn Yorùbá fíìmù wọ́n fẹ́ para wọn. Ẹ kàn imagine Lálùdé àtàlápinnu wọ́n fúnra wọn location, wọ́n wá fẹ́ para wọn. Èjìrẹ́, bó wọ́n ṣe para wọn?
Wọ́n fẹ́ gbé mi débi arákùnrin wọ́n gbé ọwọ́ sórí ètò ọwá ló ń tì gán bọ̀ ọlọ́run ṣe jákujàku, mo rò pé ìsìnkú rí ò fẹ́ ṣe patí.
Mo rò pọ̀ ya wèrè. Àwọn wo ló pé ọwọ́ á bá mi? Wọ́n bá korí bọlé agbọ́n agbọ́n ta ọ́ tójútójú. Wọ́n bá korí bọlé ìkòkò ìkòkò ọ́ di ọ́ tegun. Àbọ̀ gbádùn.
Sẹ́mi ló ń bá wí wòkè kó wọlé kàn kàn kàn.
Ó ya wèrè ní ẹ̀ẹ̀kan ló yìnbọn, ó sì á dà mọ́ bọ̀.
Ìwọ náà ṣe wá ń yìnbọn bí ìgbà pé bí ìgbà pátá wà láàrin ẹ̀yin méjèèjì.
Àbẹ́ẹ̀ máa rí nọ́sẹ̀nsì. Èmi tiẹ̀ ti rìjẹ́tì ẹ̀ jàre.
Pé tí wọn náà dàbọ̀ bò.
Èmi rò pé ká ṣe bẹ́ẹ̀ ni kí n yanjú rẹ̀ bíi kémi àti Ìyá Swaga máa lọ ilé.
Ọ̀ lè yanjú rẹ o. Ọ̀ yanjú rẹ bo. Èyí wọ́n gbọ́ mo wà pẹ̀lú rẹ. Mo wà pẹ̀lú rẹ.
Ikú tí ó bá tiẹ̀ pa mí ìgbà tí ẹ ti wà pẹ̀lú mi.
Èké kí ló wá ṣẹlẹ̀?
Ọkàn mi ti balẹ̀.
Ọkàn rẹ ọgbọ́n yà ètè wà lókè. Ọkàn rẹ wo ni ó balẹ̀? Àní mo wà pẹ̀lú rẹ pé kò ní rí ọpa. Ọ̀wá ní ikú tí ò bá pa ọ́ gbà tí mo ti wà pẹ̀lú rẹ.
Ẹ ó fọkànbalẹ̀ ní pé bóyá ìwọ náà láyẹ ta. Kò sì mọ̀ pé láìsí lásán ló ní.
Ọ̀ láyẹ ta o.
Òun ò láyẹ kọ́bọ̀.
Ọ̀ láyẹ ta o. Èjìrẹ́ Ìyá Swaga comedian. Èjìrẹ́ comedian, Ìyá Swaga comedian. Ẹ̀yin méjèèjì, ṣé ẹ tiẹ̀ ti rò wípé ká ẹ gbèrò ká ẹ máa jẹ́ ọkọ̀ kan?